Àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ọjà tó wà nílùú Ìbàdàn fi hàn wípé níṣe ni nǹkan gbówó lórí jọjọ, pàápàá bí ọdún Iléyá ṣe ti ku ọjọ́ mélòó kan báyìí, tí èyí sì ń kan àwọn tó ń tajà àti àwọn tó ń rà lóminú. Ẹ̀wà gbówó lórí jọjọ, ìrẹsì náà ò ṣeé kó lọ́jà pẹ̀lú owó gọbọi tí wọ́n ń tà báyìí.
Ìyá wa kan tá ń tà mọ́ owó wọn tá a bá tà lónìí ká tà lọ́la. Báàgì rẹ̀ sì ní sí 80 ni àwọn ń ta 280. Ẹ̀wà tí ẹ̀wà ní number one, ẹ̀wà ní ìsìn 150,000 báàgì olóyún 35 kóńgò náà sì bí bẹ́ẹ̀.
Ṣe ẹ̀wà ń wọ́n báyìí o, ó wọ́n gan ni. Apẹ̀rẹ̀ tòmẹ́tò 120, 130 tó jẹ́ aláwùsá.
Gbogbo nǹkan wà so so expensive. Even though ata gan kò ṣe mẹ́nu lé, rice, everything, kò sí nǹkan tí ò wọ́n. Ìjọba ní kó kàn ràn wá lọ́wọ́, kó jẹ́ kí àwọn nǹkan yẹn kó wálẹ̀ díẹ̀ díẹ̀, kó lè ran àwọn náà lọ́wọ́.
Eléyìí àgbà 130, eléyìí àgbà.
Ní báyìí, àwọn tó ń tajà àti àwọn tó ń rajà rọ ìjọba láti bá wọn wá ojútùú sí eléyìí kí wọ́n lè ṣe ọdún Iléyá ní ayọ̀ àtàlàáfíà.
Yẹ́misí Àjàgù ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.